Èní ní 27th of July 2025. A tún fi àsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó jẹ́ àgbàlagbà ilẹ̀ Yorùbá pé kí ni bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kí ni ẹ̀ṣẹ̀ wọn tó fi di pé wọ́n lé wọn sí ẹ̀yìn odi? À ń rọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, kábíyèsí o, àṣìfìlà fún orí adé, kí wọ́n dákun kó jọ̀ọ́, kó bá wa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Dr. Chief Sunday Ìgbòho, kí wọ́n lè ní ìtúsílẹ̀, kó ní access sí àkáǹtì wọn, kí wọ́n dẹ̀ lè ní òmìnira wọn ní kíákíá, nítorí pé n tí bàbá wa Ìgbòho ń béèrè fún kò ju pé kí ilẹ̀ Yorùbá, kí ààbò kó wà lórí ẹ̀, kí gbogbo nǹkan, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ráǹfààní àti lọ sóko kó lè lọ sóko. Ìdí tí a ṣe tún béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ bàbá wa Dr. Olóyè Chief Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí aka Ìgbòho Òòṣà. Màá tún fi àsìkò yìí rọ gbogbo ẹni tí ó bá rí fídíò yìí kó bá wa fi ránṣẹ́ sí gbogbo ibi tó bá yẹ kó dé, kí ó lè ní etí gbọ́ fún gbogbo àwọn tó máa láǹfààní àti gbọ́. Orúkọ tèmi náà kò tí yí padà, Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorsteps.